Hello everyone, welcome to Toyeen Talks. Òòṣà jáde, ṣe mọ̀ pé nígbà tí Madam Ọlátúnjí Fọláṣadé tó ń jáde tó ń sọ̀rọ̀, wọ́n ní òòṣà ní ìpàdé àwọn kó tó di pé àwọn wá extend the hand of gift sí Madam Wọnúọlá. So òun náà ní láti jáde láti wá clear the air. So nǹkan tí òòṣà ṣe jáde nìyẹn, láti wá really explain nǹkan tó really mọ̀ tó ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká jọ farabalẹ̀ láti gbọ́ òòṣà. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Rántí ó lóun ò fẹ́ nǹkan tó máa di ẹjọ́ lọ́la o, pé kinní kan kinní kan. Mo ní wọnú láéláé Ṣadé, pé Ṣadé na my girl, pé láéláé, nothing of such would happen. Kìjì sí aláìníròònú ọ̀dẹ̀ òpònú, ẹni arúgbó ti kékeré yẹ. O ò mọ bí tí nǹkan ti ń da nígbèésí ayé ẹ, bí kò bá jẹ́ òun nìkan ló mọ̀ màdàrú ẹ̀dá. Now this is the video that caused the ruckus between Ṣadé.
Ọmọ bẹ̀rẹ̀ yẹn, ọlọ́mọ bẹ̀rẹ̀.
Kẹ́rì.
Òyìnbó gbogbo yẹn ló wá sí òyìnbó.
Ẹ má jẹ́ ń ṣe ojú ẹ̀ torí pé vampire ni.
Ọmọ méjì péré.
Olúwẹ̀ má lọ máa lálàákàlà.
Kéèyàn fi gbogbo òbò kúnlẹ̀ tí náà kò níṣẹ́. Táwọn ò bá tí ì san tax, wọn ò ní fún lówó oúnjẹ. My tax.
Kó sì lọ. Èló gan ló ń gbà náà? Èló ló ń gbà ní salary, Bukky Jesse? Èló ní salary ẹ̀? Òpònú.
Wọ́n máa ń tọrọ jẹ kiri.
Ọmọ mélòó ni ìwọ kó travel? Aláìníròrí ẹ̀dá.
Nílùú Ìkẹrẹ, tó bá ti ń gbowó bàbá, tó bá ti ń gba child benefit, tó bá ti ń sanwó ilé ẹ̀ fún ẹ.
A máa dúpẹ́ pa níṣẹ́kẹ̀ àbí wèrè lélẹ́yìí.
Lọ́yẹ̀ pé ibo ló ti ríṣẹ́ tó ṣe. They are restricted to so many things.
A máa wá ṣe nǹkan.
Ẹni tó bí ọmọ mẹ́fà, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ mẹ́fà lọ sí Nàìjíríà? Báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ mẹ́fà lọ
Ṣé ìwọ ló fẹ́ ra ticket fún mi? Ìyẹn ò tiẹ̀ kàn mí. Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ kókó sì lọ.
That is not the bone of contention. Ìgbà tó fẹ́ sí òkú ọmọ, wọn dáwó fún ni. Ìgbà tó fẹ́ ṣe court case, wọ́n dáwó fún ni. Ó yìí ní court case.
Ṣé ń gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu o? Òpònú 4:45 yìí.
They are jobless. All they know is to come fuck wọn, kọ́ dó wọn, dó wọn.
Ṣé wọn ò dówọ ni?
Nígbà tọmọ bá ti ṣe ń dàgbà, tó lè gba owó púpọ̀ mọ́, wọ́n tún lọ bí mi. Bọ́sẹ̀ bá ti rẹ́ni kankan tó bímọ púpọ̀ nílùú òyìnbó, ìbọn ṣe máa ń ṣe nìyẹn. They live on benefit. So what do you expect from them? They are jobless. They are useless. If I don't work hard, she will not be paid. So before I answer the nuisance, the ingrate Fọláṣadé, ó lóun fẹ́ ṣe tòkú bàbá ẹ̀, wọ́n tún dáwó, wọ́n tún dáwó, wọ́n tún dáwó fún ní.
Ṣé ń gbọ́?
Wọ́n tún fẹ́ fi ṣe tòkú. Ó yìí ń jẹ gbèsè tòkú yẹn tábà yìí pọ́ pẹ́ lẹ́kọ̀ọ́.
Ṣé ń gbọ́?
Ló dì mú pé kó sanwó tòkú. Apú wọ́n fẹ́ sanwó tòkú. Ó lóun gbẹ pé Fọláṣadé ẹnu kọ́lá Fọláṣadé bá.
Ṣé wá rírọ́?
Wọ́n kọ́ lọ sọ fún mi, mo gbọ́ bí kan.
Irọ́ ló máa fọ́ ojú ẹ̀.
Update fún mi, wàhálà àti ẹni Fọláṣadé.
Irọ́ ló máa fọ́ ojú ẹ̀, Bukky Jesse. You are a blatant liar.
Fọláṣadé Eloquenza.
Now, nǹkan tó kọ̀ sí wàhálà ni.
Ó ní à owó màá tí ì
Ìyá ẹ̀ ní ápú olòṣì ọlọ́yàn 100 kilo má ṣàǹfààní ẹ̀dá.
Bàtàṣọ ṣe rántí tó bá wọn aṣọ. Mo fẹ́ sáré káàsì tiẹ̀ ní ká kúrò àdán gangan mo wá fún, but mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín lórí wèrè yìí tó máa ń form, wèrè tó jẹ́ pé ìjọ tí ex baby father ẹ̀ ní ẹ bèrè pé ṣé kò mú ìjọ tó bá kọ́kọ́ wọ̀ mí, ẹ bèrè pé bó ló ti mọ̀ mí, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Anthony ló ti mọ̀ mí náà. Ex baby father àtòun, wọ́n wá gbé mi lé ni mo lọ ṣọdún lé, wọ́n wá gbé mi lé.
Eléyìí wárápá eléyìí ò tiẹ̀ gbọ́dọ̀ géèyàn jẹ yín máa tẹ̀lé skin olúwo ẹ̀yìn.
Ìyàwó tuntun yìí, èmi ìyàwó tuntun yìí, mo like yín gan, ẹ fine gan. Wọ́n á béèrè lọ́wọ́ baby father ẹ̀ pé ṣebí lóyìnbó ló sọ pé ọmọ ẹ̀ tiwa ó ṣe é ṣe báyìí.
Wọnú ń gbọ́ ó mọ̀ láti Anthony.
Tí ó bá ṣe ìyá ètò bẹ́ẹ̀, wèrè tó yẹ pọ́ ọmú wọ ọmọ mi, ṣé wọ́n ni mo fẹ́ bá náà? Ẹ jẹ́ kí sáré kílẹ̀ bẹ̀yẹn because mo ti rántí láti jọ ẹ̀ ìtọ́wọ́ ti pẹ́ tó ti ń ṣoore fún lórí burúkú ọmọ ẹ̀ tí ò mórè. Ó wá lóun fẹ́ ṣe tòkú bàbá òun. Ó ní kí Fọláṣadé, ó ní kí Àpú ṣẹlẹ̀ pé òun ò kí ń bá kú sọ̀rọ̀, ṣẹlẹ̀ pé òun ò kí ń bá Fọláṣadé Eloquenza sọ̀rọ̀. Ó wá ní kí Fọláṣadé Eloquenza, ó ní kí Apú kó lọ bóun bá Fọláṣadé Eloquenza ipe òun gbẹ́ kó Fọláṣadé máa ń ra màálù fáwọn èèyàn, pé bí Fọláṣadé ra màálù fóun. Apú wá lọ bá Fọláṣadé. Ẹ máa gbọ́ bá ṣe wọlé Ṣadé lára o.
Ṣé dàróṣà ní Fọláṣadé ni?
Ó ní
Ṣẹ́ẹ̀rì wèrè tún gbé tọ́ parí.
Àyẹ́nà ọlọ́mọbẹ̀rẹ̀, ó láyẹ́nà sọ pé kóun bóun invite ẹ̀ sí tòkú bàbẹ́ ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣadé wá ní à òun ò ní lè wá o, ipe but kí á kú gba 100,000 kó bóun fún un. Ṣé ń gbọ́ mi?
Olórí burúkú tó jẹ́ pé she's so Ẹ wo Fendi tó gbé Ìjọ tó kú bàbá ẹ̀.
Irọ́ ló pa, Bukky Jesse. Ẹ ó dà pé Mi ì níjọ́ rò mọ́ lórí ọ̀rọ̀ yìí.
Fendi bag tó gbé.
Irọ́ ló máa fọ́ ojú ẹ̀, Bukky Jesse. Èmi ló ń pè ní Akpu olùsí eléyìí wárápá. Ó mọ̀ pé mo kì í ọmọ Ìgbò ni mi, Akpu and proud. Oh my God, ìwọ gan ṣó rápá mi àti tán mi bó ṣe kí ni ó lè yírí ẹ wò náà. Anyway, irọ́ ló máa pa ẹ́, Bukky Jesse. Irọ́ òun ló máa pa ẹ́. Tí Ṣadé náà bá mi tí gbọ́ chat Ṣadé ò bọ̀, mo mọ̀ pé Ṣadé ṣe show, wọ́n dẹ̀ ti fún mi ń download nǹkan tí Ṣadé sọ, wọ́n dẹ̀ fún mi ń download tí wọnú náà. Like I just said, mo ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ tán ni. You see, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anybody tẹ́ ẹ bá mọ̀ pé ẹ mọ̀yàn through mi àbí ẹ mọ̀yàn, tẹ́ ẹ bá ti lè lọ bá onítọ̀hún, tẹ́ ẹ bá fẹ́ fún wọn ní anything, anybody má wàá bá mi. Ẹ jẹ́ ń ṣe yẹn lé ní kò ń ṣe torí anything o, to avoid situations such as this. Now, I am going to explain because Bukky is an irrelevant piece of shit, but she is just a madaru. Torí ẹ̀ mo ṣe mo kàn fẹ́ kẹ́ ẹ understand pé nǹkan tó cause ruckus between Ṣadé and Wọnú òun ni statement tí Bukky sọ yẹn. Ṣe understand? Here is how it happened, and this is me being between the two of them. This is nothing but the truth between the two of them. Mi ò ní fi kankan, mi ò ní yọ kúrò. If you all recall that Wonu lost her dad last year and she went to Nigeria for the burial ceremony. So Shade, èmi àti Shade, ọlọ́rọ̀ lèmi àti Shade, we talk a lot. We just about personal stuff and things. So we're close like that. Yeah. Now, we were talking on the phone. Ó dẹ̀ fi mí gbọ́ ní à ọ̀rẹ́ ẹ̀ tẹ̀ ń lọ ṣe òkú pé òun tẹ̀ understand pé àti lọ ṣènáwó Nàìjíríà ó máa ń wà expensive and all of that. Ń gbé kínní. Ó wá ní òun máa dẹ̀ fẹ́ fún ní nǹkan, but àwọn ò kì í ṣe ọlọ́rọ̀. Òun ò tẹ̀ mọ̀ bóyá tóun bá fún ní nǹkan gan pé bóyá ó máa gbà. Má ní àpé kò ń ṣe big deal náà pé kájà bíi ti ká kúkọ́ and whatever. Do you understand? A dẹ̀ sọ̀rọ̀ yẹn síbẹ̀ and it ended there. Like, it wasn't a conversation of bóyá anybody lọ bá anybody àbí nǹkan kan. We were talking and that conversation came up and Shade offered. Kí ni mo wí? Shade offered and said she would like to gift her something. Ó ní tóun bá wà ní Nàìjíríà, òun lè attend. Ó dẹ̀ ní pé more than likely kóun attend another party no ní Nàìjíríà. Mo dẹ̀ ní, ah, it would be nice o. And that was it. Wọnú did not send me to invite Shade. Get it straight. Eyín ikú. Wọnú, we don't even, she doesn't even mention Shade. We've never, I don't think we've had the conversation that Shade came up in. Tá a bá ní pé ó máa fi wá ní pé kí n bóun invite ẹ̀. No, Shade's name never came up. Shade initiated wanting to gift her something for her dad's burial. And that is just it. Nothing more, nothing less. And when we now had that conversation, after like be about a month or so, because the conversation was in November, after like be about a month or thereabout, I had even forgotten about it and whatnot, because it was a telephone conversation.
And then Shade now texted me again, right? Pé like she didn't forget about her promise that she wanted to gift Wonu something. Nǹkan kan. So mo á nígbà pé mo tiẹ̀ ti gbàgbé, pé kó má bínú sí mi, pé mo ti gbàgbé. I've been so busy and I was working, and this was the time that we had overtime at my workplace. So I was working back to back. I was doing extra hours because I can't be any overtime. But that was our peak period because I deal with money. So that period was our peak period. And I told her that I was very busy. Pé kó má bínú pé mi get back sí nǹkan kan bẹ́ẹ̀. Wá ní pé when she's ready to send someone tó máa send owó yẹn, pé kínní, pé òun máa jẹ́ kí n mọ̀, pé kí n send account number. Meanwhile, Wonu had sent me a flyer, the flyer tí fún vendor and whatnot. Ní kínní tá a ti fi sọ̀rọ̀ ìgbà tẹ́mi fẹ́ ra aṣọ ọ̀hún gan ìrí bí ọdún kan sí ìyìn tí ìrí bí wọ́ lọ. Mo ti ní máa fi ṣe ṣó mi ìrí bí wọ́ aṣọ òkú bàbá táwà lọ. So kínní yẹn, Wọnú wá sọ fún mi, mo wá sọ fún Wọnú, mo ní pé Ṣadé fẹ́ fún ẹ ní owó. Ó wá ní, "Ah, òòṣà ó ṣọ́ ó mọ̀ kémi àti òkè ń ṣe ọlọ́rọ̀," ń pé ah, òun ò rò bóyá òun máa fẹ́ gba owó yẹn. Mo ní Wọnú, ah ah, ń pé ṣó fẹ́ jẹ ojú mi, ń pé kínní. Mo ní, ah, èèyàn lòun fẹ́ fún ẹ ní nǹkan, pé kò ń ṣe big deal now. Ó lóun ò fẹ́ nǹkan tó máa tún dé orí Facebook tó máa di yẹ kó ba lè mọ̀ pé mo rántí. Ó lóun ò fẹ́ nǹkan tó máa di ẹjọ́ lọ́la o, pé kinní kan kinní kan. Mo ní Wọnú, láéláé, Ṣadé, pé Ṣadé na my girl, pé láéláé, nothing of such would happen now. So mo ń try to recollect everything, so I have my eyes closed so that mi ò ní fi kankan, mi dẹ̀ ní yọ̀ kankan kúrò ṣe get. So I now said that ń pé ah, pé kò gbà, pé because it's a gesture of goodwill and she wanted to, she offered. Ń pé Wọnú wá nígbà òun ò fẹ́ oore tí ò lọ́pẹ́ nù àbí oore ẹ̀dẹ́ tó máa di ariwo lórí Facebook. Those were her words that time. So I now said that pé kò ń ṣe big deal ṣá. I convinced Wọnú, but of course I'm not gonna go back to Shade now, me knowing that gesture was from a kind place. Am I now supposed to now then go back and be like, ah, Wonu said she doesn't want or she's rejecting and whatnot? Do you understand? So I'm not going to be in the middle and then go back and forth and be like, no, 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 she doesn't want. Maybe if I had done that, maybe this whole drama wouldn't even happen. So ìgbà tó yí Wọnú dẹ̀ sọ kinní yẹn, I was really pissed off n pé kinní. So but I was now like pé it's no big deal, pé kinní, how do you mean someone wanted to give you something? Mo ní òun ṣòkú náà, wọ́n tó bá sọ pé ọmọ lókùú dà, ó ti wówó lọ nǹkan kan. So we ṣáà ended that conversation there that day. So Shade ṣáà came back for me to send the account number. So when I now asked Wonu again for the account details, ó wá ní pé mo ní lọ́wọ́ náà, pé kí ní account vendor tó wà nù orí flyer, ń pé kíní. So I now gave Shade that account, but in between that time and the time Shade would now send the money, maybe Wonu and the vendor had an issue or something. So when I now said, ah, Wonu, Shade ti send owó, pé kinní kan, pé kò kí nǹkan kan bẹ́yẹn. Wọnú now said that pé owó pòun ro. Mo ní, ah, account ó wá ní account wo ni mo send owó yẹn, ni Ṣadé send owó yẹn sí? I now told her the account number, pé account vendor now, ṣe bá account tó fún mi nìyẹn. Wọnú was now like even annoying me that day because inú ti bí mi. She was not like, ah, Why tí mi ṣe béèrè lọ́wọ́ òun náà kí n àtó go ahead nǹkan kan? Mo ní ṣó wà òkè, ó fún mi l'account onípa account tán mọ́ tí kéèyàn sanwó sí ni. Mo dẹ̀ send the account number síyàn, ó dẹ̀ wá ń sọ fún mi pé kìíní. So I was pissed off, inú tẹ̀ ti bí mi. Wá ní àpò òun ò lè rí owó yẹn gbà nǹkan kan bẹ́ẹ̀. So I now said, she now suggested that maybe Shade should recall the money back. I now went back to Shade. I now told Shade pé ó dà pé issue wà pẹ̀lú account tán sanwó sí o, pé is there a way that you will recall the money? Shade now went off on me. She was pissed off pé ah, pé that's a total waste of money. Kìnìkan kìnìkan. You mean you're not going to get that money back? And I understand that anger at that time. I was not like, oh yeah, má bínú. Kìnìkan. Just because she was like, ah, so òun wá waste owó òun nìyẹn nǹkan kan bẹ́yẹn. So I was not like, she shouldn't ṣá vex ṣá, because I was getting agitated from one side, from Shade's side. So someone has to be calm. So I was now the one that had to be calm because I was the one in the middle. Because Wonu was mad at me that me, I didn't let her know before I sent money to one account. Shade was like, why did I give her the wrong account? So àwọn méjèèjì tí wọ́n ti ń annoy me. Èmi ò dẹ̀ ní sùúrù bẹ́yẹn. Ṣé you understand? Ṣé ń gbálàyé mi o? This was exactly what and Shade, we had our issues. Myself and Wonu, we had our issues. I shall settle on both sides because I was the one in the middle. So at a point, I even told Shade that if we refund it to her from my own pocket, that she shouldn't worry about it and everything like that. Shade took offense to that statement, but because I was getting annoyed already that, okay, this one said that she's why would I give? Do you understand? So I was getting pissed off. I was not like, I'm going to return the money out of anger. I said that, ọ̀rọ̀ yẹn ṣáà lọ, èmi àti Ṣadé ṣáà settle issue yẹn. So somehow, somehow, Wonu resolved it with the person. They refunded the money and whatnot, and that was the end of the story. That was the end. Nothing more, nothing less. Now, after the party, if I could recall, Wonu, tó bá ń gbọ́ chat yìí, I want you to bring out the video where you did your vote of thanks. I could remember at this number, you said you were trying the number, it wasn't going through, or you weren't getting across to her, or she wasn't picking up. I remember sending you the number. Bóyá ó wá padà bá Ṣadé sọ̀rọ̀, bóyá ò bá sọ̀rọ̀, I did not know. Mi ò dẹ̀ mọ̀. Mi ì dẹ̀ rò bóyá ẹ sọ̀rọ̀, because tó bá jẹ́ pé ẹ sọ̀rọ̀ ni, kò ní sọ pé o ò dúpẹ́ lọ́wọ́ òun. Àárín yẹn, ìwọ náà o kò kù níbẹ̀ yẹn. O lè má like statement n fẹ́ sọ, but ibẹ̀ yẹn o kò kù. But I could remember that Wonu did a vote of thanks and she thanked everybody and she mentioned names. Tó bá lè gbé fídíò yẹn jáde, tó bá ṣì wà available, màá wò. And if my memory serves me right, you mentioned Folashade because I was also typing the names of people that you should thank. But I would obviously, if it were to be me, I would appreciate that you at least send me a message. So if you didn't send that a message as at that time, regardless of whatever differences you guys have and whatnot, it is a gesture. So regardless of that, you ought to have sent a message at least. Okokumbe. Now, coming to what happened today, it is really disheartening pé both of you now faced each other. It is Bukola Jesse that started it. Now, my question to Shade was, when I asked you that, because I confronted Shade yesterday that I heard this, this, and that, because I was on TikTok all through yesterday after work. I was on TikTok. No, Wonu, as at that time, there was no issue. So at least most of when, no, let's be frank with ourselves. Let us be frank with ourselves, okay? Someone sent me to you. You did not ask, you did not beg, you did not request. Someone sent me to you to give you something or something. No matter what, at least a thank you will suffice.
A message, if not a phone call. That is ideal. So, àní ní pé kíní. So if you now didn't send the message, well, that is bad. So that is all I'm going to say about that. And I will be frank and factual. So I was on TikTok yesterday. So I now got a message. I now got a message that Eyín Ikú said that Eyín wárápá, ẹni tí wárápá electric shock máa mú gbogbo ọpọlọ ẹ̀. Ń pé she said this, she said that. I was like, oh, I now messaged Shade. I now said that this is this, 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 that, that. I wasn't even angry or anything. On a normal day, I would be like, "Ah, Shade, why would you do this, that, that, that?" Ń pé kìíní, kò ń ṣe big deal now. Ọmọ yóò wá béèrè owó lọ́wọ́ ìwọ ló offer. Ń pé o fẹ́ support ẹ because ìgbà tó o ṣe tòkú, ìwọ náà mọ bó ṣe rí pé so you can understand. And you were trying to be at peace with everyone. And it came from a good place. So it wasn't like maybe because of situation like this gone papa. And I know that if Shade knew this would be like this, and I know she's only trying to be polite. She knows that what Bukky did is wrong, completely and absolutely. Bukky dẹ̀ fi jára sí. There was no conversation about Malu. There was nothing that has to do with Malu. Ṣé Ṣadé àti Wọnú tí wọ́n sọ̀rọ̀ ni Wọnú máa ní pé kán lọ àbí? Wọnú ò béèrè màlúù lọ́wọ́ mi, ọwọ́ Ṣadé ló ti máa béèrè màlúù. Ó rí pé ó kúrí, ó kúrí gan o. Eyín ikú, akúrí, akúrí ẹ̀dá ni ẹ́. So the problem I had with regards to, or I still have with regards to this whole issue was, how did Bukky Jesse know? And I asked Shade, and Shade told me that Bukky said she heard something, and it didn't come out of, it wasn't malicious or something, but she mentioned that to Bukky. Mani Shade, you yab. You yab, you shouldn't have. It's no big deal now. After all, this lady, she didn't come to you. You offered, and that was it. And part ti Shade ti wrong nìyẹn. Wọnú, it is bad that you didn't say thank you or send a thank you message. Shade, it is bad that you went to narrate it to Bukky Jesse. It is bad. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ jẹ̀bi láàrin yẹn. So whatever it is, me, I'm going to stand neutral, and I will obviously say my truth. Do you understand? So ń pé kínní Bukky ní ọ̀dádá. Bukky ní ọ̀dádá. So I didn't expect that Shade would go and tell, because how did the conversation come about? What led to that conversation that they were narrating? And Bukky was now blabbing and lying. That's a blatant lie. You're lying. Àgbàyà dẹ̀ ni ẹ́. Bọ́jú gbogbo ẹ lọ, nǹkan tí màá kàn sọ òun ní.